Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo ayé. Mo kí yín pẹ̀lú ìfẹ́, mo sì kí yín pẹ̀lú àdúrà ní ọkàn mi àti lẹ́nu mi. Gbogbo ìgbìyànjú yín lọ́lọ́run máa máa bless níbikíbi tẹ́ ẹ bá wà o. Àwọn ọmọ kéékèèké ṣẹ̀sì tọ́jú, Ọlọ́run á tọ́jú wọn. Á kó gbogbo yín padà pẹ̀lú ijó àtayọ̀ wá sílẹ̀ Oòduà nígbà tá a bá ní country ara wa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń dìde sí ọ̀rọ̀ Yorùbá self determination. Àwa Yorùbá wà ní danger gan o, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ pé politics, pé ká fi politics dá wọn lójú, ká win election, ká ní wọn win, ká dàrú mọ́ wọn lọ́wọ́, ká bàbá wa Awólọ́wọ̀ win ní 1959, win ní 1979, win ní 1983, wọ́n ní kò win. Abíọ́lá tún wá win, alàgbà wa Abíọ́lá náà tún wá win ní 1993, wọ́n tún ní kò win. Àbí so gbogbo wọn yẹn, wọ́n ti wá rí i wípé àwọn Yorùbá yìí ò ní ṣe tẹ̀ mọ́lẹ̀ o, àfi tá a bá kúkú pa wọ́n rẹ́. So àwọn Fúlàní ti ń ṣèpàdé ó pẹ́, tí wọ́n ti ń kó àwọn Fúlàní mìíràn jáde tí ò kì í ṣe ará Nàìjíríà pé ká máa bọ̀ wá bá wọn suppress àwọn indigenous peoples tó wà ní Nàìjíríà, especially the Yorùbá. Ẹ má jẹ́ ká tanra wa jẹ o. Danger tó face Nàìjíríà, tó face Yorùbá nílẹ̀ Nàìjíríà, ó pọ̀ gan-an ni o. Ká má tanra wa jẹ, ẹ má jẹ́ ká sùn o. Díẹ̀ nìyẹn tí mo fi fẹ́ sọ̀rọ̀ self determination struggle wa. Nígbà tá a bẹ̀rẹ̀ bí kékeré, bí díẹ̀díẹ̀ náà ni. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí sọ fún àwọn ọmọdé, ẹ má bẹ̀rù, ẹ sọ̀rọ̀ síta pé ẹ ń fẹ́ country yín. Òfin ìjọba ayé fún yín ní agbára láti sọ, kò sẹ́ni tó lè mú yín, kò sẹ́ni tó lè fìyà jẹ yín. Táwọn ọmọ wa dẹ̀ jáde tán bẹ̀rẹ̀ sí sọ lóòótọ́, tó wá di nǹkan ńlá, tí a de gbogbo àwọn èèyàn wa ní diaspora táwọn náà dìde wọ́n sí, tí gbogbo ayé dẹ̀ wá ń gbúròó wa. Ṣùgbọ́n Ọlọ́run lágbára ẹ̀. À ń ṣe press conference, à ń ṣe rally kéékèèké tá a lè ṣe, à ń ṣe ìpàdé oríṣiríṣi, à ń ṣe Zoom meeting tí gbogbo èèyàn máa wá láti gbogbo ayé, and so on. Gbogbo wọn yẹn là ń ṣe ńgbà wọn yẹn. But Ọlọ́run ti ready nǹkan tó máa sọ nǹkan tá à ń ṣe di ńlá. Nǹkan ibi tí ńlá yẹn dẹ̀ ti wá ṣẹlẹ̀ ni wípé ọmọ kan tó ń pè ní Sunday, tó wá láti ìlú Ìgbòho, tí àwọn èèyàn wá ń pè ní Sunday Ìgbòho, ó wá yọjú sí wa. Ọlọ́run ti kọ́ sí lára pé ọmọ yìí ló máa sọ nǹkan tá à ń ṣe di ńlá. Wíwá tó dẹ̀ wá lóòótọ́, àṣẹ Ọlọ́run bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ pé wíwá ẹ̀ wá sọ ìjà tá à ń jà náà di ńlá rẹpẹtẹ. Ó wá di pé tá a bá fẹ́ ṣe rally, kì í ṣọ̀rọ̀ 100, 200, 500, 1,000, 2,000 mọ́. Ó wá jọ̀rọ̀ 1 million, 2 million, 3 million. Ah, Ọlọ́run nìkan ló lè ṣe nǹkan tó tó yẹn. Ọlọ́run gbé Sunday wá, ó dẹ̀ wá sọ ìjàgbara wa náà di nǹkan ńlá rẹpẹtẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn ńgbà tán sọ pé wọ́n mú ní Benin Republic, tí èmi àti Professor Adeniran wà ní Benin Republic, tá a fi decide pé we are going to stay here until we see him released. Ọlọ́run dẹ̀ ṣe, ó gba àṣẹ, ó gba ìlérí wájọ́ yẹn. Sunday ti free. And Sunday ní àwọn ìwà tó máa ń yà mí lẹ́nu, Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán sí Yorùbá ni. Èkíní, ìwà ìrẹ̀lẹ̀ tó ní ó ga jù, kò sẹ́ni tí Sunday ò kì í respect gbogbo èèyàn. Èkejì, ó ní ìwà wípé ẹnikẹ́ni tó bá ń ṣe ọ̀rọ̀ ìjàngbara, ó ń sọ ṣèpàdé kan ní láìpẹ́ yìí. Ó ní a gbogbo ẹni tó bá ti tóun bá ti mọ̀ pé ó ní ìfẹ́ sí ọ̀rọ̀ Yorùbá, gbogbo wọn lọ̀rẹ́ tòun o. Òun ò bá èèyàn kankan ṣọ̀tá kankan, kò sẹ́ni kankan tóun lè sọ pé kì í ṣe èèyàn òun, pé èèyàn òun ni gbogbo ẹni tó bá ń fẹ́ kí Yorùbá ká ní òmìnira ara wa kúrò nílẹ̀ Nàìjíríà is my friend and.
I'm close to all of them. Then ó tún wá ní ìwà kan tó ṣòro mọ̀ fún ẹ àpọ̀lọpọ̀ nínú wa. Kò sí nǹkan tó wà lọ́wọ́ Sunday tó tóbi tó láti gbé sílẹ̀ fún ìjà yìí o. Èmi bàbá yín mò ń sọ báyìí lẹ́s fún yín. Sunday á ta ilé ẹ̀, á ta ilé ẹ̀, á ti tà á tán kó tó wá sọ fún àwa yòókù pé ilé báyìí báyìí òun ti